Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ti àṣálẹ́ yìí. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
A dúpẹ́ nípa ọwọ́ agbára Ọlọ́run èyí tó fi ń ràn wá lọ́wọ́ fún ìgbélékè orúkọ rẹ̀. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Amen.
A tún dúpẹ́ nítorí ó yan gbogbo àwọn oníwàásù àgbáyé lọ́wọ́ láti máa kéde ìhìn rere sí etí gbogbo ẹ̀dá. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ọ̀rọ̀ náà la tún fẹ́ gbé yẹ̀wò lénìí. Etí gbọ́ àyà àgbà sí, bàbá fi fún wa.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ nára sí ètò yìí láti lè jẹ́ kó kẹsẹ̀ járí, lórúkọ Jésù, ìbùkún nínú àwọn ọ̀run k'Olúwa ó fi bùkún fún yín.
Amen.
Ní ìjọba Ọlọ́run, Ọlọ́run ó kà yín mọ́.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Òrìṣà ni a fẹ́ gbé yẹ̀wò lénìí.
Idol is the topic we want to examine today.
Òrìṣà jẹ́ àkójọpọ̀ agbára tí àwọn ènìyàn ń lò tàbí tí wọ́n gbẹ́kẹ̀lé kí Jésù tó dé ayé.
Idol is the combination of different powers that people use or that they depend upon before Jesus came into the world.
Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé Jésù ló dé kẹ́yìn kí òrìṣà tó dé.
It's a pity that Jesus came last before the idols.
A gbàgbọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì ti ní Ọlọ́run
We believe that the Israelites already had God,
tí a pè ní Baba wa tí ń bẹ lọ́run yìí.
we call our Father in heaven.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ní Ọlọ́run fi sí ní ọkàn gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi sí ọkàn àwọn ọmọ Ísírẹ́lì.
But it wasn't everybody that are godly minded like the Israelites were then.
Nítorí náà ńkọ́, gbogbo ayé ló ní òrìṣà tí wọ́n ń sìn.
Therefore, the whole world have one idol or the other that they are worshiping.
Gbogbo ayé ló ní òrìṣà tí wọ́n ń bọ.
The whole world have idols that they worship,
Wọ́n sì gbàgbọ́, wọ́n sì gbẹ́kẹ̀lé.
and they believe and depend on it.
Títí di àárọ̀ yìí, àwọn kan ò tí ì gbàgbọ́ pé Jésù kan wà tó ń gbani.
Till this morning, some people never believe that there is Jesus that saves.
Àwọn òrìṣà yìí, oríṣiríṣi ni wọ́n.
And these idols, they are of different types.
Torí wípé gbogbo ìlú sílùú, orílẹ̀ sí orílẹ̀ ló ní nǹkan tí wọ́n ń sìn tí wọ́n ń bọ.
Because from one city to the other, from one region, nations to the other, they all have what they worship.
Kí ni ìdí tí àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ fi má lè sin òrìṣà yìí?
Why and how will the children of God not worship idols?
Ìdí ni wípé òrìṣà ní ìbáṣepọ̀ pẹ̀lú èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
The reason is that the idols have roots or connection with the devil and his hosts.
Kò ṣeé ṣe fún èèyàn láti sin òòṣà láì mọ̀ sí èṣù.
It's not possible for you to worship idols without worshiping the devil.
Kò sí iṣẹ́ rí èṣù náà tá a dẹ̀ ń dárúkọ yìí.
This devil we are talking about,
Kì í ṣe wípé èṣù á kàn jókòó ni wọ́n ó sọ́dọ̀ òòṣà tí wọ́n ń bọ.
it's not that devil will just sit down and they will turn into idols.
Nǹkan tí èṣù ṣe ni pé agbára tó wà ní ipá àti ìkáwọ́ ẹ̀, ó ti pín láàrin ènìyàn.
What happens is the power that devil has, he has distributed it among human beings.
Ìdí nìyí wọ́n á ní ìyá alágbájá àjẹ́ ni.
They will say, "Oh, so so mother belongs to witchcraft."
Á ní òṣó lẹ́lòmíì.
And that person is a sorcerer.
Wọ́n á lẹ́nìkan awo.
Somebody is occultic.
Wọ́n á láwọn kan ògbóni.
Somebody belongs to Ogboni fraternity.
Ibẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ náà ti ń ṣe oríṣiríṣi cult, oríṣiríṣi ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ eku, ẹgbẹ́ ẹlẹ́mu, ẹgbẹ́ ọ̀mùtí, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ aṣẹ́wó, ẹgbẹ́ olóṣó, ẹgbẹ́
We have even students that are involved in different cults, the Ẹyẹ fraternity, the drunkards fraternity, the Olosho fraternity, and like that.
Oríṣiríṣi sáà ni èṣù kó síta báyìí.
All sorts different types that devil has distributed himself.
Gbogbo wọn yìí náà sì ń jábọ̀ fèṣù.
And they all give feedback to the devil.
Ṣùgbọ́n àwa ọmọ Ọlọ́run, ibí ni ìpínyà ti dé láàrin àwa àti àwọn ọmọ èṣù yìí.
But we children of God, this is where separation comes in between us and the children of the devil.
Kì í ṣe pé wọ́n jọ́mọ èṣù, èṣù ò lọ́mọ o.
Not that they are children of the devil, but the devil doesn't have children.
Ọlọ́run ló dá gbogbo ènìyàn pátápátá.
God created every human being.
Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe dá wa yìí, ẹni tí èèyàn bá wá jọ̀wọ́ ara rẹ̀ fún,
But as God has created us, whoever that you submit yourself to, that you listen to,
tó ń gbọ́rọ̀ sí ní ẹnu, òun ni alákòóso ẹ̀.
is the controller of your life.
Ẹni tọ́mọ Ọlọ́run bá jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run,
If a child of God submits himself to God
kó sì gbà á láàyè láti máa darí òun, á di ọmọ Ọlọ́run.
and allow him to lead him, he will become a child of God.
Ṣùgbọ́n bọ́mọ Ọlọ́run bá tún ṣe kẹ́sẹ́kẹ́sẹ́ ẹsẹ̀, tó tàmùgéré délé ọmọ èṣù, lẹ́sẹ̀kẹsẹ̀ èṣù máa gba ìṣàkóso ayé.
But if a child of God should misbehave and go and derail to the house of the child of devil, instantly devil will take control of his life.
Ìdí nìyí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ sá fún èṣù.
That's why we need to run away from the devil.
A dẹ̀ gbọ́dọ̀ sá fún òrìṣà.
We need to run away from idols.
Kó o lọ sílùú India, wọ́n lóòṣà.
If you go to India, they have their own idols.
Tó o lọ China, wọ́n lóòṣà.
If you go to China, they have their own idols.
Ìlú òyìnbó iná gan, àwọn náà, ìpìlẹ̀ wọn náà, àwọn náà ní nǹkan tó ń sìn.
Even the Western nations, they have what they worship.
Àwọn náà ní nǹkan tí wọ́n ń bọ.
Their background, they have something they worship.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń pè ní òrìṣà.
All these things we call idols.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ nípa wọn.
Let's see what the scripture says about them.
Ẹ jẹ́ á wo First Corinthians 8 verse 4.
First Corinthians chapter 8, verse 4.
Nítorí náà, ní ti jíjẹ àwọn nǹkan tí a fi rúbọ sí òrìṣà,
Nípa ká máa jẹ nǹkan tí a fi rúbọ sí òrìṣà.
A mọ̀ pé ohun asán ni òrìṣà ní ayé.
Ṣe rí báyìí, nígbà tá a ti fi ayé wa fún Jésù,
Once we have given our lives to Christ,
òrìṣà ti di ohun asán.
idol become a vain thing.
Ó ti di aláìníyìn.
It becomes It comes without praise or honor.
Kò ní iyì. Kò ní ọ̀wọ̀ mọ́ fún àwọn ọmọ Ọlọ́run.
It has no honor or reference for the children of God.
Ṣùgbọ́n fáwọn tó ń sìn ín, tán sì ń bọ́,
But for those that worship it and they pay obeisance to it,
iyì gidigidi àti ọ̀wọ̀ gidigidi wà lára òòṣà.
it has much reverence on them.
Ibi tí ààlà ti wá wà láàárín àwa ọmọ Ọlọ́run nìyí
Where that is where there is a separation between the children of God
àti àwọn tí ń sin òrìṣà.
and the idol worshippers.
Gbogbo àwa ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ sá fún.
All we children of God, we need to run away from it.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látorí ìrúbọ àwọn ẹ̀mí òòṣà yìí.
Let's see the sacrifice of this spirit of idols.
Ẹ jẹ́ ká wo First Corinthians 10 verse 20 to 21.
First Corinthians 10, verse 20 to 21.
Ṣùgbọ́n ohun tí mo ń wí ni pé,
Wọ́n sọ fún wa níbí pé ohun tó ń wí ni wípé,
ohun tí àwọn kèfèrí ti fi rúbọ, wọ́n ti fi rúbọ sí àwọn ẹ̀mí èṣù.
Ṣe ti rí báyìí, ohun tí àwọn kèfèrí, àwọn tí ò ní Jésù Kristi yẹ.
Those that do not have Jesus Christ,
Gbogbo wa náà là jọ ní tẹ́lẹ̀ o.
all of us did not have Jesus before.
Gbogbo ayé ni ò jọ ní tẹ́lẹ̀ o.
The whole world did not have Jesus before.
Gbogbo ayé náà ló ń ṣòòṣà o.
The whole world worship idols.
Gbogbo ayé ní bọ nǹkan o.
They all have something they worship.
Ìgbà tí Jésù dé ní apá tí o.
When Jesus came, we all put them aside.
Bíbélì wa sọ fún wa pé kèfèrí ni wọ́n.
Bible said they are unbelievers, Gentiles.
Ohun tán ó ní ohun tí wọ́n fi ń rúbọ yẹ àwọn kèfèrí yẹ.
What the idols, I mean the unbelievers used to worship,
Wọ́n fi ń rúbọ sí àwọn ẹ̀mí èṣù ni o.
they use it to sacrifice to the devil.
Sí ń ṣe sí Ọlọ́run.
Ṣé ẹ ti wá rí i pé òrìṣà ó ní ìbáṣepọ̀ pẹ̀lú èṣù?
You can see that idols have relationship with the devil.
Ó ní ohun tí wọ́n fi ń rúbọ yẹ, ẹ̀mí èṣù náà fi ń rúbọ sí.
They sacrifice to the spirit of the devil, not to God.
Kì í ṣe Ọlọ́run. Ọlọ́run alààyè làwa ń sìn.
The God we serve is the living God.
Jésù Kristi làwa ń bọ.
We worship Jesus Christ.
Kí nìdí tá a fi mú kinní wá sí ìrántí?
Why do we bring this to our remembrance?
Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n tún ń sin àwọn òòṣà yìí, tí inú Ọlọ́run kò dùn sí, tí Ọlọ́run ò sì lè dunnú sí wọn títí láé àti láéláé.
Many go to church and they still worship idols. And God is not happy with them. And God can never be happy with them forever.
Nítorí ó ti sọ fún wa níbí yìí pé ohun tán fi ń rúbọ yìí, ẹ̀mí èṣù náà fi ń rúbọ sí o.
Because He has told us here that this thing they worship with, they worship to the spirit of the devil, not to God.
Kì í ṣe òun náà fi ń rúbọ sí o. Kì í ṣe Ọlọ́run.
Not to God.
Èmi kò sì fẹ́ kí ẹ̀yin kí ó bá àwọn ẹ̀mí èṣù ṣe àjọpín.
Ṣé ẹ ti rí báyìí? Gbogbo ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ sá fún.
Every child of God, we need to run away from it.
A gbọ́dọ̀ bá àwọn ẹ̀mí èṣù ṣe àjọpín.
We must not have any partnership with the devil.
Inú Ọlọ́run kò dùn sí ìbáṣepọ̀ àwa àtàwọn ẹlẹ́mìí èṣù.
God is not happy with our relationship with the demonic spirit.
Kó o kúrò ní ṣọ́ọ̀ṣì, kó o tún gbójúbọ òòṣà lọ.
You leave the church and you go to the place of idols.
Kó o ní Ògún àjọbọ ilé yín ni o tún jẹṣu Ògún, wọ́n tẹpo sí i, wọ́n tẹ̀jẹ̀ sí
You said it's the Ogun, it's the Ogun God that you worship in your household, that you put oil and You are eating
Ó ń bá wọn jajá. Ó ń bá wọn jẹlẹ́dẹ̀.
You are eating pigs with them.
Gbọ́ mi o, mi ní ẹlẹ́dẹ̀ àtajá ò dáa láti jẹ.
I never said pig and dog is not good to eat.
Ọmọ Ọlọ́run kò ní èèwọ̀.
For a child of God, you can eat it, go ahead and
Tó o bá ti lè jẹ́, máa jẹ́ dáadáa. Ṣùgbọ́n tó bá ti sọ fún ọ pé wọ́n fi rúbọ sí àwọn ẹ̀mí èṣù ni, so ti rí i pé o ti kọjá ààyè rẹ, O tún bá àwọn ẹ̀mí èṣù ṣe àjọpín.
But once they tell you they have sacrificed them to the devils, you have overstepped your bounds. You are partaking with the spirit of devil.
Inú Ọlọ́run ò dùn sí rárá rárá.
God is not happy with that.
Ó ti sọ fún wa lénìí ohun tán fi ń rúbọ sí àwọn ẹ̀mí èṣù yìí, inú òun Ọlọ́run kò dùn sí.
He has told us today what they sacrifice to the devil, that he God is not happy.
Kí ló ń wá ń bẹ̀?
What are you looking for there?
Rúùtù, Rebecca, Susanna, Brother Joshua, bàbá Daniel.
Ruth, Rebecca, Susanna, Brother Joshua, Baba Daniel.
Kí lẹ wá dédìí òòṣà tó o sì mọ̀ wípé òòṣà náà fi rúbọ sí?
What are you looking for with And you know that They sacrifice to the idol, not to God.
Kì í ṣe Ọlọ́run. Bó bá ṣaṣọ gan náírà tán fi rúbọ òòṣà, mi rò pé ó yẹ kó bá wọn gbé wọ̀.
Even if it's clothes that they use to sacrifice to idols, you are not supposed to wear it.
Nítorí inú Ọlọ́run kò dùn sí ni o.
Because God is not happy with it.
Tó inú Ọlọ́run bá dùn sí wọ, àjọ máa wọ̀ ni.
If God is happy with it, you have been doing it.
Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́.
But God doesn't want
O ò lè ṣe pọ̀. Ìránṣẹ́ kò lè sin bàbá méjì.
A servant cannot serve two masters.
O ò lè sin Ọlọ́run kó o tún máa sin àwọn ẹ̀mí èṣù.
You cannot be serving God and be serving demonic spirits.
20 to 21.
20 to 21.
Ẹ̀yin kò lè mu ago Olúwa àti ago àwọn ẹ̀mí
Òun ò gbà kẹ́ ẹ mú ago òun Olúwa o.
I cannot allow you to take the cup of the Lord
Kó o tún wá mu ago àwọn ẹ̀mí èṣù o.
and take the cup of the devil.
Kíní yẹn máa gbòdì lára rẹ.
That will go contrary your body.
Kódà ó lè pa ọ́ dànù.
I can kill you.
Ọlọ́run ó ṣàánú wa o.
Amen.
Ẹ̀yin kò lè ṣe àjọpín ní tẹ́ḿpìlì Olúwa àti ní tábìlì àwọn ẹ̀mí èṣù.
Sórí báyìí, ó lè tí ṣọ́ọ̀ṣì kó o gbójúbò òòṣà lọ o.
You cannot leave the church and go to the place of idols.
O ò lè bá wọn jobi yẹ mọ́ o.
You cannot be eating kola with them.
Àti ẹ̀gbọ́n tó bá gbé wá lójú oorun tó jẹ́ ìyẹn títí kọjá àfaradà rẹ, á ní ojú oorun ni.
They bring it to your That one is
Èwo ni ojú tán tí bọ̀ lẹ́nu tí wọ́n náà ń gbà?
How come physically you take it from them?
Wọ́n ní atare ní atalẹ̀ ní, èwo ló yẹ kó o jẹ nígbà tó ti sọ fún ọ pé wọ́n ti fi ṣẹbọ?
Which one are you supposed to eat when they have sacrificed to idols?
Ohun tí inú Ọlọ́run ò bá dùn sí, mọ́ bá wọn ṣe.
What God is not happy with, don't involve yourself.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Second Corinthians 6.
Second Corinthians 6.
Second Corinthians 6 verse 14 to 18.
Verse 14 to 18.
Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́.
Bíbélì sọ wá o, kèfèrí tó fẹ́ bá dàpọ̀ yìí,
The unbelievers you want to join with
ìyọnu ni ó já sí fún ọ lọ́dọ̀ Ọlọ́run.
is to bring trouble for you before God.
O ò lè bá Ọlọ́run máa ṣe kó o tún máa bọ́mọ èṣù ṣe o.
You cannot be relating with God and be relating with the children of devil.
Èèwọ̀ ni o.
It's a taboo.
Gbọ́ nǹkan tí wọ́n sọ fún ọ lẹ́nu.
Hear what they are telling you.
Ìwọ ọmọ Ọlọ́run.
Are you a child of God?
Èmi ò ká lórí Second Corinthians 6 14 to 18 ni mò ń kà sí ọ.
Verses 14 to 18.
Ẹ má ṣe fi àìdàpọ̀ dàpọ̀ pẹ̀lú àwọn
Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ rárá pẹ̀lú àwọn aláìgbàgbọ́.
Nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo?
Àwọn yẹn jẹ́, àwa jẹ́ olódodo sí Ọlọ́run, wọ́n jẹ́ aláìṣòdodo sí Ọlọ́run. Kì í ṣe ìwà wọn ni ò dáa o. Ìwà àwọn kèfèrí míì dáa ju onígbàgbọ́ míì lọ, ṣùgbọ́n Ọlọ́run ní òun ò fẹ́ ọ nínú ẹgbẹ́ kèfèrí mọ́ títí òun ó fi tú ìwà rẹ̀ tí ò dáa yẹn ṣe. Nítorí náà, ronúpìwàdà o, má bá wọn ṣe pọ̀ rárá.
God doesn't want you among these ungodly people till you are reformed completely. Therefore, repent. Don't have any relationship with them.
Kì í ṣe wípé torí o dáa ju kèfèrí lọ o.
Not that you are better off than the unbelievers.
Kì í ṣe pé ìwà rẹ ló dára gangan o.
Not that your character is the best.
Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ ọ láàrin wọn.
But God doesn't want you in their midst.
Pẹ̀lú ìwà burúkú tó tún ní lọ́wọ́ tó ń lọ ṣọ́ọ̀ṣì,
With the evil character in you, as even as you go to church, it's God that will reform you.
Ọlọ́run ló máa tú ọ ṣe. O ò lè tú ara rẹ ṣe.
You cannot reform yourself.
Ṣùgbọ́n torí o tiẹ̀ lọ sí ìsọ̀kọ àwọn kèfèrí, Ọlọ́run sì nínú dídùn sí ọ.
But because you do not mingle with the unbelievers, God is happy with
Ó mọ̀ pé ọjọ́ kan ń bọ̀, àkótó òun ló sì wà tóun ó tú ọ ṣe.
You are still in his care and he will reform you.
Má bá àwọn kèfèrí ṣe pọ̀.
Don't associate with the unbelievers.
Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn?
Àwọn jẹ́ ọmọ òkùnkùn, ìwọ jẹ́ ọmọ ìmọ́lẹ̀. Ìwọ ìran rẹ, ìran Jésù ìṣòògùn.
You belong to light.
So nítorí náà, àwọn ń ṣoògùn.
They are involved in juju or charms.
Wọ́n ń gbẹ́bọ.
They carry sacrifices.
Wọ́n ń ṣòòṣà.
They do idolatry.
Wọ́n ń ṣe oríṣiríṣi agbára òkùnkùn.
They practice every sort of power of darkness.
Wọ́n ń dààmú, wọ́n ń dàjẹ́, wọ́n ń sígbẹ́rẹ́ sórí.
They eat, they drink, they put incision on their A child of God must not do it.
Ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe é. Tó o bá rí pásítọ̀ ẹ̀ nílé wọn, mọ́ lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́.
If you see your pastor in their home, don't go to his church.
Inú Ọlọ́run kò dùn sí.
God is not happy.
Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Beliali?
Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Bẹ́líálì?
Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́?
Ìpín wo ni ìwọ tó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ẹ́n?
Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà?
Ìrẹ́pọ̀ kí ni ṣọ́ọ̀ṣì tẹ́ḿpìlì Ọlọ́run ní pẹ̀lú òòṣà?
Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run.
Ṣé bí àwa ọmọ Ọlọ́run ní tẹ́ḿpìlì Ọlọ́run ọ̀gá ògo?
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó gbé inú wọn.
Ọlọ́run sọ pé òun ó máa gbánú àwọn ọmọ Ọlọ́run.
Ó sì máa rìn nínú wọn.
Ọlọ́run sọ pé òun ó máa rìn ní inú wa.
Èmi ó sì jẹ́ Ọlọ́run wọn.
Ọlọ́run sọ pé òun ó máa jẹ́ Ọlọ́run wa.
Ó sì jẹ́ ènìyàn mi.
Àwa ó sì jẹ́ ènìyàn Ọlọ́run. Ẹ́n?
Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn.
Jáde kúrò láàrin wọn.
Kí ẹ sì yára yín sí ọ̀tọ̀.
Lọ yára rẹ sọ́tọ̀.
Ni Olúwa wí.
Ni Olúwa wí.
Kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun
Má fọwọ́ kan ohun àìmọ́ wọn.
Èmi ó sì gbà yín.
Ah, Ọlọ́run fúnra ẹ̀ ni ó gbà wá.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ṣe ti rí báyìí? Ọlọ́run ló máa gbà wá.
God will save us.
A lè gba ara wa.
We cannot save ourselves.
Èmi ó sì jẹ́ baba fún yín.
Ọlọ́run ti ṣetán láti jẹ́ bàbá fún wa.
Èmi ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi.
Á jẹ́ ọmọkùnrin rẹ̀. Á jẹ́ ọmọbìnrin rẹ̀.
Olúwa Olódùmarè.
Ni Olúwa Olódùmarè wí o. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ fún wa nípa ìrúbọ wọn náà la sì ń sọ̀rọ̀ lórí.
We are still talking about their sacrifices.
Deuteronomy 32 verse 17.
Deuteronomy chapter 32, verse 17.
Deuteronomy 32 verse 17.
Wọ́n rúbọ sí iwin búburú.
Ṣé o rí báyìí? Òrìṣà nìyẹn o.
That's idol.
Àwọn tí ń sìn wọ́n rú ẹbọ sí iwin.
Those that worship it. Tí kìí ṣe Ọlọ́run.
Ìwìn burúkú. Bíbélì ló kọ́ o. Ẹ dákun, ẹ mọ́ sì mí gbọ́ nílé. Ohun tẹ́ ẹ bá ti gbọ́ níbí, Bíbélì ló sọ.
Whatever you hear here is from the Bible.
Ẹ gbé Bíbélì yín kẹ́yìn náà máa ṣe.
Carry your Bible and read along.
Kájọ máa kà á.
Let's read together.
Ẹ jẹ́ á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Deuteronomy 32 verse 17.
Wọ́n rúbọ sí iwin búburú.
So ti rí o, fúnra Ọlọ́run ló ní ìwìn burúkú làwọn olóòṣà ń rúbọ sí o. Èmi kọ́, ẹ̀yin olóòṣà, èmi kọ́ ni mo sọ. Jésù ló sọ, èmi kàn ń kà á ni o. Sẹ́yìn náà ń gbọ́ nílé?
Can you hear it at home?
Ìwìn burúkú tẹ̀mí rúbọ sí.
That you sacrifice
Tí kì í ṣe Ọlọ́run.
Pé ìwìn yẹ kì í ṣe Ọlọ́run. Òun fẹ́ kẹ́ ẹ rúbọ sóhun Ọlọ́run ni. Pẹ́wìntì mọ́ rúbọ sí ìwìn mọ́, máa rúbọ sóhun Ọlọ́run. Ọ̀rọ̀ ìyànjú ló gbà ọ́, máa rúbọ sóhun.
Sacrifice to God, not to the idols.
Òun ló ń dáwìn.
He created the idols.
Kí ló dé tó máa wá lọ sin ìwìn tó ń dá?
Why you gonna be worshiping all the spirits?
Tó ní dá, tó ní rúbọ sí òun Ọlọ́run.
All the demonic spirits, and you know.
Ẹ jẹ́ ká wo Psalm 106, Psalm 106 verse 35 to 38.
Psalms 106, Verses 35 to 38.
Ọlọ́run ló ń sọ lọ́wọ́ báyìí o.
God is the one talking here.
Èmi kàn ń kà sí yín létí.
Ṣùgbọ́n wọ́n dá ara wọn pọ̀ mọ́ àwọn kèfèrí.
Sóríṣẹ́ ó tún lọ ń darapọ̀ mọ́ kèfèrí.
Wọ́n sì kọ́ ìṣe wọn.
Ó tún ìwọ náà tún lọ ń kọ́ ìṣe wọn, ó tún lọ ń rúbọ sí iwin burúkú yẹ. Ẹ̀hẹ́n.
Wọ́n sì sin ère wọn Tí ó di ìkẹkùn fún wọn.
Ṣe rí báyìí? Ẹ ń sin ère tí ì ṣe ènìyàn, ó bọ igi tí kì í ṣe èèyàn, ère.
You worship effigy.
Ó lọ ń gbẹ́ igi ère.
You look for effigy and you place it somewhere And you are paying obeisance to it, God is not happy with you.
Ó wá ń bọ́. Inú Ọlọ́run ò dùn sí ọ. Ọlọ́run fẹ́ dunnú sí ọ lọ́wọ́lọ́wọ́.
God wants to be happy with you.
Kò fẹ́ kó o sin ère mọ́.
He doesn't want you to bow to effigy again.
Ìwọ tó ń gbọ́ mi nílé, Ọlọ́run ó ṣí ọ lójú.
You that you are listening to, may God open your He will open your He will open your mind.
Ó ṣí ojú inú ẹ. Yóò ṣí ọ ní iyè. Ó mọ òtítọ́.
You will know the truth.
Òtítọ́ ó sọ ọ́ dòmìnira.
And the truth shall set you free.
Ọlọ́run ní òun ò fẹ́ mọ́.
God said he doesn't want that.
Lọ sin òun Ọlọ́run.
Go and worship the living God.
Ẹni tó ní kó o sìn yẹ, Jésù lórúkọ ẹ̀.
The person that they say you should worship is Jesus.
Ẹni tó sìn gangan ni bàbá wa tí ń bẹ ní ọ̀run.
The person you are worshiping is our Father in heaven.
Ẹni tó dá ohun gbogbo, tó dá igi tó gé nínú igbó tó lọ fi gé ère, tó fi ṣe ère.
He that created all things. That created the wood that you carve into an effigy.
Nítòótọ́ wọ́n fi àwọn ọmọkùnrin wọn àti àwọn ọmọbìnrin wọn rúbọ sí òrìṣà.
So ti rí i?
Can you see?
Ohun tọ́lọ́run ò pa láṣẹ fún ọ.
What God has not commanded you.
So ti rí pé ìwọ ọmọ Ọlọ́run tó bá lọ mọ́mọ rẹ tó fi lọ rúbọ, ó fi rúbọ sórìṣà iwin.
If you make your child for sacrifice, You sacrifice to
Ó fi rúbọ sí òrìṣà ẹbọra tí Ọlọ́run dá.
those terrible demons that God created.
Ó wàá pa ọmọ.
You not kill your child for sacrifice.
Ó fi rú ẹbọ. Ah, Ọlọ́run lòun ò fẹ́.
God said he doesn't want.
Ah, ìyá Adélé, jẹ́ kí Délé ó gbáyé.
Mama Dele, let Dele live.
Ah, jẹ́ kí Kojó ó gbáyé.
Let him live.
Ah, jẹ́ kí Fúnmi ó gbáyé.
Let Fumi live.
Má fi rúbọ.
Don't use them for sacrifice.
Ọlọ́run ń kọ sí ọ lọ́wọ́.
God is talking to you now.
Ṣé bí okàn só lásán ni ò tí ì pa?
Out of you have thought, you have just tied it, you are not
Ẹ kóra yín lọ sórí òkè kan o.
Take yourself to one prayer mountain and be praying.
Ẹ lọ máa gbàdúrà. Má fọmọ yẹ rúbọ o.
Don't use your child as a sacrifice.
Ọlọ́run ní o mọ́ pa á.
God said you should not kill your child.
Ah, ọkọ rẹ tó fẹ́ pa.
That your husband you want to kill.
Ah, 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 inú Ọlọ́run ò dùn sí i.
God is not happy with such act.
Ó fẹ́ fi rúbọ.
You want to use it for sacrifice.
Má fi rúbọ.
Don't use it for sacrifice.
Ọlọ́run lòun ò rán ọ.
God said He has not sent you that.
Ọlọ́run tó rán ọ níṣẹ́ sáyé, tó bímọ, tó lọ́kọ rere, tó níyàwó rere, ẹbọ ló wá kàn tó fi rú.
God has sent to the world that you have children, that you have good husband, that you have good wife. Are you not going to use them for sacrifice?
Má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́.
Don't do that, please.
Dáwọ́ dúró.
Stop it.
Dáwọ́ dúró.
Stop it.
Ọlọ́run ní kó o má ṣe é.
God said you should not do it.
Ẹ tẹ̀síwájú.
Let's press further.
Wọ́n sì ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Ah, wọ́n ní o má tẹ̀jẹ̀ sílẹ̀ mọ́.
Àní ẹ̀jẹ̀ àwọn ọmọkùnrin wọn àti ti àwọn ọmọbìnrin wọn tí wọ́n fi rúbọ sí ère Kénáánì.
Ẹ̀jẹ̀ ọmọbìnrin rẹ. Ayàyàyà o.
Ilẹ̀ náà sì di àìmọ́ fún ẹ̀jẹ̀.
Ah, ó fọmọ rẹ rúbọ.
You use your child for sacrifice.
Ó fọkọ rẹ rúbọ.
You use your husband for sacrifice.
Ó fàyà rẹ rúbọ.
You use your wife for sacrifice.
Ó fi rúbọ séèrè.
To an idol.
Ah, Ọlọ́run ó dáríjì ọ́.
May God forgive you.
Yóò dáríjì èmi náà o.
He forgive me too.
Yóò dáríjì gbogbo wa o.
He forgive all of us.
Ọlọ́run ní o mọ̀ ṣe mọ́.
God said you should not do it.
Dáwọ́ dúró ń bẹ́ẹ̀.
Stop it.
Dáwọ́ dúró.
Stop it.
Dáwọ́ dúró.
Stop it.
Ìyá agbégilére.
The woman that carries effigy,
Wọ́n ní kó o má fi rúbọ.
they said you should not do it.
Má fọmọ yẹ rúbọ mọ́.
Don't use your child for sacrifice.
Má fọkọ yẹ rúbọ mọ́.
Don't use your husband for sacrifice.
Tètè máa pe Jésù làlàlàlà báyìí.
Call Jesus instantly.
Igbe Jésù lẹ́nu rẹ̀.
Be calling the name of Jesus.
Olúwa gbà mí.
Lord, save me.
Jésù gbà mí.
Jesus, save me.
Ibi tí mo bára mi rèé.
Where I found myself, I have sinned.
Èmi náà ti dẹ́ṣẹ̀ yìí. Ọlọ́run á dẹ̀ gbà ọ́.
And the Lord will save you.
Á gbọ́ ọmọ ọ̀hún o.
He will save your child.
Ọlọ́run ẹnu ò dùn sí o.
God said he's not happy with such.
Jọ̀ọ́ o.
Please.
To 38. Ẹ̀hẹ́n.
Wọ́n sì ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Wọ́n ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Àní ẹ̀jẹ̀ àwọn ọmọkùnrin wọn àti ti àwọn ọmọbìnrin wọn tí wọ́n fi rúbọ sí ère Kénáánì.
Ẹ̀jẹ̀ ọmọkùnrin wọn àti ọmọbìnrin wọn. Wọ́n fi rúbọ sére Kénáánì.
Ilẹ̀ náà sì di aláìmọ́ fún ẹ̀jẹ̀.
Ilẹ̀ yẹn di aláìní, aláìmọ́ fún ẹ̀jẹ̀. Ẹ jẹ́ a jọ jáwọ́.
Let's desist.
Ẹ má jẹ́ a ṣe bẹ́ẹ̀ mọ́.
You shouldn't do that again.
Ẹ̀hẹ́n, Jeremiah 44
Jeremiah chapter 44,
verse 18, 19.
Verses 18 and 19. Ṣùgbọ́n láti ìgbà tí àwa ti fi sísun tùràrí fún ayaba ọ̀run sílẹ̀,
Ṣé ẹ rí báyìí? Fi sun tùràrí sí ayaba ọ̀run.
Àti láti dá ẹbọ ohun mímu fún un,
Ah, wọ́n tún ń da ẹbọ mímu fún un.
Àwa tí ṣaláìní ohun gbogbo.
Ṣé ẹ rí báyìí? Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe, inú ìṣẹ́ lẹ wà o, inú òṣì lẹ wà o, òòṣà yín ò gbè yín o.
You that you are doing it, you are in need, you are in poverty, your idols have not saved you.
Ọlọ́run nìkan ló lè gbà ọ́.
Only God can save you.
Ẹ jẹ́ ká wo, ṣé a ti kà á tán? 19.
A sì run nípa idà àti nípa ìyàn.
Ṣé ẹ rí báyìí? Ẹni bá ń ṣe máa ń run nípa idà àti ìyàn Ọlọ́run.
Àti nígbà tí àwa sun tùràrí fún ayaba ọ̀run,
Nígbà tí a sun tùràrí fáyaba ọ̀run, tá a sì dá ẹbọ mímu fún un,
tí a sì dá ẹbọ ohun mímu fún un, lẹ́yìn àwọn ọkọ wa ní àwa á di àkàrà dídùn rẹ̀ láti bọ.
Ṣé ẹ rí bẹ́ẹ̀? Lẹ́yìn ọkọ, ọkọ òun ti kú, ẹ wàá máa dín àkàrà. Ah! Má pa ọkọ rẹ mọ́.
Tí a sì dá ẹbọ ohun mímu fún un bí.
Wò ó, má pọkọ rẹ, má pa ìyá rẹ, má pọmọ rẹ.
Please don't kill your husband, don't kill your wife, don't kill your children.
Inú Ọlọ́run ò dùn sí.
God is not happy with such.
Ẹ jẹ́ á wo Jeremiah 7 verse 30.
Jeremiah chapter 7, verse number 30.
Nítorí àwọn ọmọ Júdà ti ṣe búburú níwájú
Àwọn ọmọ Júdà ṣe búburú níwájú Ọlọ́run.
ni Olúwa wí. Wọ́n ti gbé ohun ìríra wọn kalẹ̀ sínú ilé tí à ń pè ní orúkọ mi láti bà á jẹ́.
Ṣé ẹ ríṣẹ́ ṣọ́ọ̀ṣì? Wọ́n tún gbére òrìṣà wọ ṣọ́ọ̀ṣì
They brought idols to church
láti da gbogbo nǹkan rú níbẹ̀.
to scatter everything there.
Ẹ má ṣe mọ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Don't do it, ministers of God.
Ẹ̀yin àlùfáà, ẹ dákun, ẹ jẹ́ a jọ jáwọ́.
You servant of God, you priest, please, Let's desist.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo Deuteronomy 18 verse 10 to 12.
Deuteronomy 18, verses 10 to 12.
Deuteronomy 18.
Kí a má ṣe rí nínú yín
Ká wo gbogbo wa pátá látẹ̀ní lọ, ẹ má jẹ́ a rí nínú wa o.
ẹnìkan tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin
Ọmọ wa ọkùnrin, ọmọ wa obìnrin, a gbọ́dọ̀ mú laná já mọ́ o.
tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já, tàbí tí ń fi àfọ̀ṣẹ,
A gbọ́dọ̀ fi àfọ̀ṣẹ bá wọn lò.
tàbí alákìíyèsí ìgbà,
A gbọ́dọ̀ fi àkíyèsí ìgbà bá wọn lò.
Tàbí aṣèfàyà,
A ṣe ìfáàyà, tàbí àjẹ́, tàbí atújú, àwọn abíwìn gbìmọ̀, tàbí oṣó, Tàbí abókùsọ̀rọ̀, abókùlò.
tàbí àjẹ́, tàbí atújú, tàbí abá iwin gbìmọ̀, tàbí oṣó, tàbí abókùúlò. Nítorí pé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni sí Olúwa.
Gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí, ìríra ni wọ́n níwájú Olúwa.
Àti nítorí ìríra wọ̀nyí ni Olúwa Ọlọ́run rẹ
Nítorí ìríra wọ̀nyí lolúwa Ọlọ́run wa ṣe lé wọn dànù
lé wọn jáde kúrò níwájú rẹ̀.
Ṣé o ti rí báyìí? Wọ́n ti lé wa kúrò níwájú wọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
They have sent us away from them.
Nítorí náà, ẹ má jẹ́ á bá wọn ṣe pọ̀.
Therefore, we shouldn't interface with them.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń bá ṣe pọ̀ nínú ayé.
See all those that you interface with in the world.
Ṣó dáa kó o pọ ọmọ yẹ?
Is it right to kill your child?
Ṣó dáa kó o pọkọ ẹ?
Is it right to kill your husband?
Ìyàwó rẹ ló yẹ kó o fi ṣètìtù ọlà.
Or you should use your wife for sacrifice
Nítorí pé o jẹ́ babaláwo.
because you are a herbalist?
Nǹkan tínú Ọlọ́run ò dùn sí ni o.
What God is not happy with, we shouldn't do it again.
Ẹ má jẹ́ á ṣe mọ́. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
And may the Lord help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ nínú ìwé First Corinthians 8,
Let's see what the scripture says. First Corinthians chapter 8,
verse 8 to 13.
Reading from verse 8 to 13.
Ṣùgbọ́n oúnjẹ kì yóò mú wa súnmọ́ Ọlọ́run.
Ṣé ẹ rí àwọn kèfèrí tá a wá sọ̀rọ̀ rẹ̀ yìí?
All the Gentiles that we spoke about,
Tí wọ́n bá ní òde ìyàwó,
if they have a wedding invitation,
tán ní ìsọmọ lórúkọ,
they have christening or naming ceremony,
tán ní ohun rere tán fẹ́ ṣe ìṣílé.
they have good thing, maybe housewarming that they want to
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwa Kìrìsìtẹ́nì lè lọ bẹ̀?
Do you know Christians can go there?
Òrìṣà náà ní ká mọ́ sìn o.
They said we should not worship idols.
Òrìṣà náà ní ká mọ́ bọ̀ o.
We should not prostrate or bow to idols.
Ká mọ̀ dẹ̀ bá àwọn tí ó mú ọmọ wa la iná járìn pọ̀.
We should not cohabit with those that will make our children pass through fire.
A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ọmọ wa gbé lọ́dọ̀ wọn.
And our children must not stay with them.
Ó mọ̀ di pé nígbẹ̀yìn ìwọ bàbá àtìyá yẹn wọ́n ó pa ọ́ dànù ni.
And the long run, they will not kill you, the father and the mother.
Nígbà tán bá fi ọmọ sínú ẹgbẹ́ òkùnkùn, wọ́n dẹ̀ ní kó lọ mọ́ ọmọ, kó lọ mú ìyá àti bàbá ẹ̀ wá.
When they put your child they say, "Go and bring your father and your mother."
Tayọ̀tayọ̀ ni ó fi fi sílẹ̀.
Joyfully, he will surrender you.
Nítorí náà, ẹbọ wọn, má bá wọn jẹ́ o.
Therefore, their sacrifice, don't eat with them.
Ṣùgbọ́n tán bá ní ṣíṣe ṣe, ẹ jẹ́ á lọ o.
But if they have any ceremony, you can attend.
Ilẹ̀ káàárọ̀ òjíire, a gbọ́dọ̀ bára wa jà o.
In the Yoruba land, we must not fight
O ò lè torí òòṣà mọ́ délé bàbá ẹ mọ́ o.
You cannot say because of idols you not get your father's house.
O ò lè torí òòṣà mọ́ dọ́dọ̀ ìyá ẹ mọ́ o.
You cannot say because of idols you not visit your mother.
Ṣé bóun ló ń ṣòòṣà?
After all, he's the one doing idols.
Wọn ní kó o bá ṣe.
You are not to do it.
Ẹ̀tọ́ rẹ gan gẹ́gẹ́ bí ọmọ ṣe fún ìyá.
Your dues or right
Ṣùgbọ́n máa bá sọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè.
But preach the word of God to them from time to time.
Ẹ jẹ́ ká sáré wo ibi tí a ṣe ìka lè parí ẹ̀ síbẹ̀.
Let's see this place.
Ṣùgbọ́n oúnjẹ kì yóò mú wa súnmọ́ Ọlọ́run.
Oúnjẹ wọn kò mú wa súnmọ́ Ọlọ́run.
Nítorí pé kì í ṣe bí àwa bá jẹ ni àwa sàn jù.
A sàn jù wọ́n lọ bá a bá jẹ́.
Tàbí bí àwa kò sì jẹ ni àwa
Bó òjò oúnjẹ olóòṣà kò nítumọ̀.
Ṣùgbọ́n ẹ máa kíyèsára.
Ṣùgbọ́n ẹ jẹ́ á jọ kíyèsára.
Kí òmìnira yín yìí kí ó má ṣe ohun ìkọ̀sẹ̀.
Òrìṣà òmìnira wa pé à ń bá wọn ṣe pọ̀.
Ohun ìkọ̀sẹ̀ fún àwọn tí ó ṣe aláìlera.
Ẹ má jẹ́ kí ó jẹ́ ìkọ̀sẹ̀. Ṣé o ti rí báyìí? Ẹ má jẹ́ ó jẹ́ ìkọ̀sẹ̀.
Our freedom must not become a stumbling block.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
I say, may the Lord help us.
Ẹ jẹ́ kí á gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ aláyọ̀ a yìn lógo nítorí pé o mú ìmọ́lẹ̀ òtán sí òdodo nípa ṣíṣe òrìṣà. Ó sì wá tan ìmọ́lẹ̀ náà sínú òdodo yìí pé àwa ọmọ Ọlọ́run tá a ti kúrò láàárín wọn, tá a ṣe mọ́, ká má bá wọn ṣe pọ̀ mọ́. Oore ọ̀fẹ́ àti agbára tí a fi sá, kì í ṣe pé a sá lọ o, tá a fi ní bá wọn ṣe pọ̀, tá a ní bá wọn bọ òrìṣà, tá a ní bá wọn sìn, tá a ní fi mú ọmọ wa ọkùnrin, ọmọ wa obìnrin, ọkọ wa, aya wa, ìyàwó wa, tá a ní pa wọ́n fòòṣà. Oore ọ̀fẹ́ àtàgbára tá a fi ní bá wọn ṣe, Olúwa kó fi fún wa.
Àmín.
Bí a ti ń gbọ́rọ̀ yìí, Olúwa fi tú ayé wa ṣe.
Àmín.
Má jẹ́ ayé wa ó bàjẹ́ o.
Àmín.
Ògo ni fún ọ lógo.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise.